Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Wà nígboro ẹ, ẹ̀yin èèyàn wà lóko lódò ẹ o, abala tó kẹ́yìn lórí ètò Gbàgede Ìlú òun náà ni àkànlù báyìí.
Abala
Elétí Ọ̀fẹ́.
Lábala Elétí Ọ̀fẹ́ yìí, níbẹ̀ la ti ń ké gbàjarè sí àwọn aláṣẹ ìlú, àwọn tí ń bẹ nígbọnú ìṣàkóso. Gbàjarè tí àwọn aráàlú tán bá fi tó wa létí ńlá wa ti ń ké sí àwọn aláṣẹ kí wọ́n lè gbọ̀rọ̀ àwọn aráàlú rò. Ìdí ni wípé kí ìlú ó lè tùbà kó lè tùṣẹ́ la fi ń ní olórí. Tí nǹkan bá da gẹ́gẹ́, káwọn olórí kan lè tún un ṣe. Ńlá ṣe ń yan àwọn èèyàn kan láti wà níwájú. Kìí ṣe ẹni tó bá wà níwájú gẹ́gẹ́ bí aláṣẹ ló gbọ́n jù o. Kìí ṣe ẹni tó bá wà níwájú gẹ́gẹ́ bí aláṣẹ ló gbọ́n jù nílẹ̀kílẹ̀, níbikíbi lóde àgbáyé. Ṣùgbọ́n àgbáríjọpọ̀ àwọn èèyàn ló fi rí ẹni bẹ́ẹ̀ sípò àṣẹ wípé máa ṣàmójútó kí ìlú wa kó lè tòrò, kó lè tùbà, kó tùṣẹ. Ìdí rẹ̀ rèé tí a fi ń ké sí àwọn aláṣẹ lórí ètò yìí, àwọn tọ́rọ̀ kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Kẹ́ má rí àwọn gbàjarè tá à ń ké lórí ètò yìí gẹ́gẹ́ bí igbe lásán. Àwọn mọ̀ pé àwọn aláṣẹ tọ́lọ́run tó fún wa lólẹ̀dẹ̀ Nàìjíríà, elétí gbàròyé ni wọ́n, wọ́n ṣe elétí kún, wọ́n ṣe olórí kunkun. Torí ẹni tó bá jẹ́ olórí kunkun, elétí kún, òun ni àwọn aráàlú rẹ̀ ó mọ ké gbàjarè tí ó mọ yín mú. Elétí kún nìkan ló lè hurú wà bẹ́ẹ̀. Ẹni tó bá jẹ́ alágídí ọkàn bí ọba Fáráò, òun nìkan ni ó wà nípò ṣàkóso tí àwọn aráàlú rẹ̀ tí wọ́n mọ ké gbàjarè, tí ó tún máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ọlọ́mọdé aparun.
Àmín Olódùmarè.
Ẹ̀yin olórí wa, ọkọ ọba, àdá ọba kò ní kọ́ yín lẹ́sẹ̀ o.
Àmín.
A fẹ́ ké gbàjarè sí gómìnà ìpínlẹ̀ Ondo lórí ètò yìí. A ti mú gbàjarè ọ̀hún wá nígbà kan lórí ọ̀rọ̀ arákùnrin Ajagunà Àríyọ̀ láti ìlú Àkókó, tí bàbá rẹ̀ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ni nílé ìwé, tí bàbá rẹ̀ tó sì ti jáde láyé. Ṣùgbọ́n ó ní láti ìgbà tí bàbá òun ti jáde, ẹ̀tọ́ àjẹmọ́nú bíi gratuity tó yẹ kí ìjọba kó fún àwọn ọmọ olóògbé, wípé àwọn ò rí ẹ̀tọ́ ń gbàdùn ní olónìí. Ìdí tán fi ké gbàjarè sátọ̀ wá wá pé ká bá òun ké síjọba ní pé ó ló ṣeé ṣe kí ẹ̀tọ́ bàbá àwọn ó ti jáde, ṣùgbọ́n kó torí àjà bọ́ sórí ògiri. Ọ̀gbẹ́ni sọ̀rọ̀, ẹ̀ tún gbọ́ lẹ́nu rẹ̀ fúnra yín ní ìsìn. Ó ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo tẹ́lẹ̀, ó ló gbìyànjú, ó sapá, ó sakitiyan láti rí díẹ̀ gbà jáde nínú owó ọ̀hún. Ó ní ó kù 200,000 náírà, ₦200,000, kí owó nǹkó pé mílíọ̀nù 4, bóyá ká wí pé 3.8 million báwọn. Ẹni tó ṣiṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tó wá kù lẹ́nu iṣẹ́ ọba, tí ẹ̀tọ́ rẹ̀ tó jẹ́ 3.8 million fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tó yẹ kí wọ́n fún un, Tí ò rí ìgbà táwọn ọmọ rẹ̀ ò sì tún rí owó ń gbà. Ó ní gbogbo sabuké tó yẹ kóun ó gbà lọ́dọ̀ ìjọba ló ti ló ń ti gbà lọ́wọ́ toró ńlá kọ bí. Ó ní wọ́n ti gba sabuké òun lọ́wọ́. Ó ní akitiyan gbákejì gómìnà ìpínlẹ̀ Ondo nígbà kan, àwọn rí ₦650,000 gbà ní 3.8 million.
Olódùmarè.
Ó ní ìgbà méjì ni wọ́n san owó ọ̀hún fáwọn o, ₦650,000. Ó ní ìgbà méjì ni wọ́n san, pé látìgbà náà àwọn ò rí egúngún tí ń jájì kẹ́ mọ́ o.
Olódùmarè.
Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu arákùnrin ọ̀hún fúnra yín.
Orúkọ mi ní Ajagunna Àríyọ̀. Báwo sì láyé mọ́ tó tún lè gbé iṣẹ́ ìjọba, iṣẹ́ olùkọ́ ni wọ́n ṣe kọ́ ikú sẹ́nu iṣẹ́ láti 2010. Dìsín ẹ̀tọ́ wọn tí ẹ kàn fún ọmọ olóòkú fún àrígbà tó lè yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ló kà.
Mo ti sùn bọ́, mo wà pẹ̀lú yín sà o.
Táwọn olóyìnbó ń pè ní gratuity. Bẹ́ẹ̀ sì gẹ́gẹ́ bí ẹnìkan lẹ́yìn àti nípa orí ọ̀fẹ́ olùgbàlà nígbà bàbá tọ́ mi graduate, after 10 years graduated, kò síṣẹ́, kò síṣẹ́, kò sí kankan. Alágbàṣe ká ń lọ ṣe alágbàṣe àṣelébìlà òun là ń ṣe kiri gbóró ẹgbẹ́. Ǹjẹ́ ní gratuity yẹn tó máa tẹ̀ ìjẹ́ wọn bá ní wọ́n sọ fún wa mẹ́ amòwò kalẹ̀ dáwọ́lé ẹgbẹ́ wọ́n ń tọ́rọ tó ń ṣiṣẹ́ ó yá ju mílíọ̀nù tí ò ṣiṣẹ́ lọ. Kájú ṣe máa mánéjà ara wa. Ẹjọ́ wa pàrọwà fáwọn ìjọba kò jù bẹ́ẹ̀ yẹn lọ́ta.
Ọdún wo ni wọ́n jáde láyé?
2010 ni bàbá jáde láyé, 2011 ìyá náà lọ.
Ǹjẹ́ ẹ ti ẹ̀ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Ondo?
A ti gbé ìgbésẹ̀ dáadáa, a ti ṣe gbogbo àwọn gratuities, a ti ṣe gbogbo àwọn, a ti ṣe post, a ti ṣe gbogbo àwọn fáìlì tó yẹ ká ṣe, wọ́n ti fún wa ní approval. A ti gba approval gan tí wọ́n san, approval ti wà lọ́wọ́ mi mo ṣe ń sọ̀rọ̀, mo ṣe ń bá ń sọ̀rọ̀ yìí. A ti rìn lákùrẹ́, mo ti rìn lákùrẹ́ àti lákàìmọye ìgbà. Wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀ náà ni wọ́n ń bọ̀, wọn owó sílẹ̀, ẹ máa lọ ní sùúrù, ẹ máa lọ ní sùúrù, èyí ní sùúrù, ẹ lọ sí ìrètí pípẹ́, wọ́n fara rẹ̀ sí ọkàn ni wọ́n ń sọ fún wa tó ìdẹ̀yẹ tó rí bẹ́ẹ̀. Bàtà àlẹ́ àníyàn lẹ́yìn láyé pé a ní ajúlówó tá a mọ̀yàn ìyẹn ìgbà tó yá àníyàn àní kankan àfọlọ́ àtẹ̀yìn tá a ní náà mo fi ní kí n fà ìfàyín láti èsì sá.
Ọdún wo ni wọ́n fún yín lápúrúvà?
Wọ́n fún mi ní àpúrúfà láti 2016.
Ọmọ mélòó?
Ní àpúrúfà sá.
Ọmọ mélòó làwọn pẹ́rẹ́ǹtì yín fi sílẹ̀ sáyé?
Lágbára tí Ọlọ́run, àwa ọmọ tó fi sílẹ̀ sílẹ̀ jẹ́ ọmọ mẹ́fà.
Ṣẹ́yìn làgbà nínú wọn?
Èmi làgbà nínú wọn. Hello sir.
Mo wà pẹ̀lú yín. Skul wo ni bàbá yín ti rìtáyà?
Wọ́n rìtáyà ní Ayégúnlẹ̀ Primary School ní ìlú Ọ̀kà Àkókó. Bàbá mi rìtáyà ní AC Primary School, Ayégúnlẹ̀, Ọ̀kà Àkókó.
Kí lẹ porúkọ skul yẹn sà?
AC Primary School ní wọ́n porúkọ school yẹn. Under Ọ̀kà management ló wà. Ẹgbẹ́ sà.
Mo wà pẹ̀lú yín, máa ṣàlàyé.
So láti 2010 tó lè ti kú, tó ti gbé lóògbé, ni mo ti rí gbogbo ìrìn tó yẹ kí n rìn, mo gbogbo tó yẹ kí n gbé tí wọ́n fi fún mi ní approval. Owó wọn ó kù ₦200 kó pé 4 million. Ẹgbẹ́ sà. So nígbà ìjọba Mímíkò, deputy governor Mímíkò ń gbà yẹn, Olúbọ́yọ̀, ó gbìyànjú gidigidi. Ẹgbẹ́ mi sà. Nígbà yẹn, nípa orí ọ̀fẹ́ torí kàrẹ́ ni mo wà, a rí 500,000 gbà. Ẹgbẹ́ mi sà.
A wà pẹ̀lú yín.
So láti ìgbà yẹn náà, a tún gbìyànjú sí lẹ́yìn ọdún kejì sí, wọ́n tún fún wa ní 150,000. Ó jẹ́ 650,000 tó ti fún wa nínú bíi 3,800,000. Ẹgbẹ́ mi sà.
Èló ni gbogbo sálà, èló ni gbogbo gratuity yẹn?
Gbogbo gratuity yẹn 3,800,000, 3,800,000.
Wọ́n wá fún yín lẹ́nu báyìí?
Wọ́n wá fún wa ní 650,000.
Eléyìí tó wá kù ńkọ́?
Láti gbà yẹn, àárín kankan mọ́.
Kí lorúkọ bàbá yín?
Ajagunà Ọlárẹ̀wájú.
Kí lẹ pè?
Mr. Ajagunà, Mr. Ajagunà Ọlárẹ̀wájú.
Orúkọ tí bàbá yín ń jẹ́ nìyẹn?
Ní kan ń jẹ́ nìyẹn.
Ẹ wá ń ké sí ìjọba ìpínlẹ̀ Ondo.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ fẹ́ kí ìjọba ó ṣe fún yín báyìí?
Wọ́n ràn wá lọ́wọ́ náà ni láti rí ẹ̀tọ́ wa gbà lọ́wọ́ ìjọba, láti lè rí ẹ̀tọ́ wa gbà, láti gbàdúrà pé ní olúkálùkù wọn náà lá fọwọ́ ara wọn gbẹ̀tọ́ wọn kán tó lọ, kán tó jáde láyé. Torí àlágbára àdàmọ̀ pé gbogbo agbára wà lọ́wọ́ Ọlọ́run àtọwọ́ wọn.
Kí lorúkọ yín gangan?
Orúkọ mi gangan, orúkọ mi ní Ajagunà Àríyọ̀.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
Àmín Jésù.
Àgbàjáre yín yóò dé sí ìjọba. Ọlọ́run á wà pẹ̀lú yín sọ.
Àmín Jésù.
Ó dàrọ̀ sọ.
Ẹ ṣé gan sà.
Yes sir.
Ó dàbọ̀ sà.
Yes. Tó gbogbo ẹ̀yin tẹ́ wà nígbọnnu gratuity, bàbá Àjàgùnà ní Àkókò, ọ̀rọ̀ dọwọ́ yín o. Gbogbo ẹni tí ọ̀rọ̀ yìí bá kàn, ẹ lọ sí fáìlì yín. Ẹ̀yin tẹ́ wà ní pensions board ní ìpínlẹ̀ Ondo, ẹ lọ sí gbogbo fáìlì tó yẹ kẹ́ ẹ ṣí o. Gbogbo fáìlì tó yẹ kẹ́ ẹ ṣí pátá, ẹ lọ sí kẹ́ ẹ yanjú ìṣòro àwọn ọmọ olóògbé yìí. Torí kẹ́ ẹ rántí, mọ̀kànmọ̀kàn lóye nǹkan.
Bẹ́ẹ̀ ni o.
Oyè tó kan ara àwo ń bọ̀ wá kan ẹ̀dẹ́.
ó ń padà bọ̀ wá kan
Ṣẹbẹ́ ẹni tó rìtáyà tí ò rẹ́tọ̀ rẹ̀ gbà ńlá ń wí lọ́wọ́ yìí. Tá mẹ́rùkú tí ó pọ̀ wọn.
Kò sí.
Tá mọ̀rú oorun tí ó sùn lálẹ́ òní. Ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ rora wa wò nínú gbogbo ohun tá a bá ń ṣe. Ọlálá gómìnà wa, arákùnrin wa ni ọ́, arákùnrin wa ní ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Rótìmí Ọdúnayọ̀ Akérédolú Àkẹ́tì, ẹ bá a dá sí ọ̀rọ̀ àwọn ìdílé yìí o. Bẹ́ẹ̀ ni kò ní bọ́ lọ́wọ́ yín.
Àmín Elédùmarè.
Ọkọ ọba, àdá ọba kò ní kọ́ yín lẹ́sẹ̀.
Àmín Elédùmarè.
Àwọn tó bá yẹ kẹ́ fi fóònù pè, ẹ pè wọ́n lọ́fíìsì wọn. Kán wá bí ẹ̀tọ́ bàbá wọn ó ti jáde fún wọn o. Ọmọ ní gíráduwétì làwọn. Àwọn parí iṣẹ́ láti, àwọn parí iléèwé láti bí ọdún 10, kò ṣiṣẹ́.
Olódùmarè.
Ọmọ Ọdúnládé.
Bàbá JP.
Gbàjarè tòní nù.
Bẹ́ẹ̀ni.
Àbí ṣáà ní máa di gbádìí kìrìgbì báyìí?
Bẹ́ẹ̀ni o.
A máa kú lórí ètò fún tòní.
Bẹ́ẹ̀ ni, a máa di gbádìí kìrìgbì. Tẹ́ ẹ bá dé gbàgbé bí mo ti máa ń sọ, bí a ti ṣe máa ń sọ. Ẹ o, ètò ìdìbò mélòó tún ti súnmọ́ léyìí o. Lọ gba káàdì ìdìbò rẹ, gba káàdì ìdìbò rẹ, kó wà lára àwọn tó lè sọ pé tọ̀ ẹ o, lọ́dún 2023 mo wà lára àwọn tó dìbò yan ẹ olùdarí tó wà bẹ́ẹ̀ sìn.
Kó má jẹ́ pé wọ́n dìbò rẹ ló kọ òkú ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́wọ̀n pé ẹgbẹ́ ìwúrí wà, ó ní kí àjọ INEC, àjọ elétò ìdìbò, kó lọ yọ orúkọ àwọn òkú ọ̀run kó nú àkọsílẹ̀ orúkọ àwọn tí ó dìbò, kó sì yọ orúkọ ọmọ wẹ́wẹ́, àwọn ọmọ mọ̀jẹ̀sìn tí ọjọ́ orí wọn ò tí ì tó dìbò. Ó ní kó yọ orúkọ òun kó nú rẹ́gísítà rẹ̀.
Kọ́ mọ̀ lọ sí mistake, kọ́ mọ̀ lọ kí tiẹ̀ gbàtẹ́kù ní dìbò.
Ìwọ sì rèé, ọ̀ ní gba voters card.
Ọgbà.
Ọ̀ ní dìbò. Tó bá gbẹ́ni tó wù wọ́n bẹ̀, tí àwọn ọmọ tọ́jọ́ orí wọn tí ó tí ì tó dìbò tó bá padà wá dìbò, tí ẹni tí wọn ò fẹ́ tó bá wá wọlé, ọmọ sunkún.
Ẹ tiẹ̀ mọ̀ ká tó máa ṣe pé bá láìpẹ́ láì jìnnà tí yóò tẹ̀ wá dé lórílẹ̀ Nàìjíríà, tó pé bá tó máa sọ pé àdìbò fún, àdìbò fún, ẹja lọ wo àwọn tó dìbò, ọ̀ jáde, ọ̀ dìbò, wọ́n wá ti lọ fi káàdì dìbò rẹ, wọ́n ti lọ fi dìbò fún ẹni tí ó wù ọ́.
Àbí wọ́n dìbò rẹ lórúkọ òkú ọ̀run.
Ẹ o, ẹ mọ ẹja síbẹ̀ ká bọ́tà ká síbẹ̀ ká lọ dìbò, ká lọ gba káàdì ìdìbò wa.
Ẹjẹ́ gba káàdì ọ̀hún, ẹ̀tọ́ rẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Gbà á.
Ẹ̀tọ́ rẹ̀ sì Ẹ̀tọ́ rẹ̀ sì láti lọ tẹ̀ka.
Agbára tó nínú. Bẹ́ẹ̀ni.
Lọ tẹ̀ka fẹ́ni tó bá
Bó bá wá torí pọ́n nǹkan àbọ̀ tó gbé ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ ló ń gbàǹjo.
Olódùmarè. Kódà ẹ̀.
Àwọn ọmọ rẹ máa fi pè ránṣẹ́ sí ń bò bá yá.
Tó pé àsìkò títò láti lọ láti sọ pé bí ọ̀tọ̀ tó olúwa rẹ ó ti fẹ́ sọdá ọjọ́ ọ̀la tiẹ̀ gan, kí sọ́tà àwọn ọmọ nìkan, ọjọ́ ọ̀la tiẹ̀ gan.
Àwọn olóṣèlú Nàìjíríà, sọmọdé tán fi ń kówó jẹ tán bá ti wà lórí àlééfà? Sọmọdé ara ìdí rẹ̀ ni wípé Ẹlòmíì tó bá ti wà nípò gómìnà yóò mọ nàgàwó kó sínétọ̀ pé tóun bá ti ṣe tán báyìí, òun tóun bá tún gbùrù báyìí, èkó sínétọ̀ lòun ò rárí wọ̀.
Láti sẹ́nétọ̀ àwọn lọ.
Ọwọ́ wa máa kówó jẹ, kówó jẹ. Wọ́n fẹ́ pín fún yín lọ́jọ́ ìdìbò ni o.
Bẹ́ẹ̀ ni, 20 20 naira.
Wọ́n fẹ́ pín wọ́n fún yín lọ́jọ́ ìdìbò ni. Owó tán kó jẹ, owó tí ò lè tọ́jú ọjọ́ ọ̀la àwọn ọmọ yín.
Owó tí ò tó ra pure water lọ́dọ̀ tiwọn, tí ò tó ra bottle water.
Olówó pín fún yín lọ́jọ́ ìdìbò. Ẹlòmíì tó bá wà nípò sínétọ̀ yóò fẹ́ di gómìnà, yóò máa kówó jẹ, kówó jẹ. Kò sípò tẹlòmíì wà tí ò ní kówó jẹ.
Kò sí.
Ètò bá ti wá torí sẹ́ńjì díẹ̀ tí wọ́n fún ọ lọ́jọ́ ìdìbò, ó lébi ní ń pa ọ́.
Tọrọ kọ́bọ̀.
Tó bá béèrè lọ́wọ́ ẹlòmíì pé kí nìdí tó fi gbowó kó tó dìbò, ó lébi ní ń pa òun. Ebi tí ò pa ọ́ kú látọdún 4. Àwọn tí ò mọ̀ ọ́, tí ò mọ̀ pọ́nmọ́ rẹ̀ ń bẹ́ ń bì kan látọdún 4, wọ́n á gbé rẹ̀ sí orí ibú wá ká ọmọlé lọ́jọ́ ìdìbò kọ̀la, àbí lóru lóru wọ́n á gbé rẹ̀ sí orí ibú kọ́ ọmọlé.
Àbí? Òru àwọn míín gbé rẹ̀ sí kárìn ní bíi wákàtí 1 sí téyàn tẹ̀ka.
Tó tẹ̀ka. Wo tó bá ti gbà rẹ̀ sí wọn, ẹ̀yọ́nú ayé lọ gbà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ará ìsìtẹ̀ ń pín kiri lọ́jọ́ ìdìbò, àbí tí ètò ìdìbò tó bá ti ń súnmọ́ tí ẹ̀yọ́nú ayé ni.
Ẹ̀yọ́.
Àwọn ìrẹsì ẹ̀rẹ́, ìrẹsì ẹ̀rẹ́, wọ́n ti rẹ àwọn ìrẹsì ń pẹ̀lú àwọn gbẹ̀tugbẹ̀tu pé à má yẹ burúkú, gbogbo ẹni tó bá ti jẹ ìrẹsì yìí, àwa ni kó máa gba tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò tán?
Lọ́ba tán.
Àbájọ tọ́pọ̀lọpọ̀ bá ti jẹ ìrẹsì ọ̀hún tán, wọn ò lè dáná rò mọ́.
Inú rírò ọjẹrẹsì lọ́jọ́ ìdìbò, ọwọ́ ajẹ́gà lẹ́yìn ìdìbò.
Wọ́n ti kó àwọn owó tí wọ́n pín fún lọ́jọ́ ìdìbò, wọ́n ti kó sí di èṣù, wọ́n ti kó sí di irúmọlẹ̀, wọ́n ti bá dáwọ́n jẹun pé gbogbo ẹni tó bá ti gba owó ìlọ́wọ́ wa, tiwa ni kó máa ṣe.
Ẹ mọ̀rú ẹ̀.
Abájọ tọ́pọ̀lọpọ̀ ṣe làákàyè mọ́ tó bá ti gbowó dání.
Akílẹ̀ mọ̀ gbowó lọ́jọ́ ìdìbò, jẹ̀yà lẹ́yìn ìdìbò.
Ọmọ ṣe o, ọmọ ṣe o.
Àkọlódùmarè kó ṣàánú wa.
Orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo tá à ń sọ yóò padà dìtàn gbò bá yá.
Bẹ́ẹ̀ ni, lágbára Olódùmarè.
Yóò sojú yín, yóò sì sojú wa.
Àmín Olódùmarè.
Ọmọdúnládé jẹ́ máa kábánà ètò fún tòní.
Bàbá JP. Àǹtọ̀ ọ̀pẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè. Ẹ àdájọ́ ọjọ́ pé àdájọ́ ọjọ́ kò ń lèrè àti bẹ̀rẹ̀ gbàgede ìlú látòrò ọ̀la tuntun wá kásẹ̀ rẹ̀ yìí lágbára Elédùmarè. Ojú tẹ fi ń wọ̀ wá ò ní fọ́.
Àṣẹ Èdùmàrè.
Ètí tẹ̀lẹ̀ fi ń gbọ́ wa náà ò ní di. Ẹ a ò ní rí jù báyìí lọ lórí ètò gbàgede ìlú ẹ fún ti tọ̀sẹ̀ yìí, fún tọjọ́ òní. Lágbára Elédùmarè, a máa pàdé ara wa lọ́jọ́ mi, ọjọ́ rẹ̀. Ẹ̀ ń bẹ́ẹ̀ dẹ̀ wà ní èmi náà ní adúmáradán rékèlẹ́wà, ọmọ tó yàtọ̀ láwùjọ obìnrin, ọmọ yín tó ṣátáṣátá, ọmọ yín tó pẹpẹ, àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Mercy ọmọ Ọdúnládé lórúkọ tèmi, kò yí padà mọ̀ ní títí dọjọ́ mi, ọjọ́ rẹ̀.
Àwọn àgbà bọ̀, wọ́n lówó ní ká jẹran pẹ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Òǹfà ọ̀nà fún ni ò jẹ́. Ó dáa, agbè mi ṣe tán relé ìdáró, àlùkò mi ṣe tán wọ́n relé ìkósùn, lékeleke mi ṣe tán relé ìkẹfun. Wọ́n ní àjò ní jìn kórìdẹ má rè wó, bọ́kọ̀ bá sì ròkun tó rọ̀ṣà, èbúté ní ó yà padà sí ń gbó bá yá. À ń dágbére lórí ètò lónìí, kì í ṣe ti kú o, kì í ṣe tààrùn. Bólúwa bá fẹ́, ọ̀sẹ̀ tí ń bọ̀ là á pàdé lórí ètò Gbàgede Ìlú níkànnì Kaftan Television Yorùbá tá a ti ń ṣe àfojúsùn ayé
tó rẹwà.
Lórúkọ àwọn lọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ olóòtú ètò wa Ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀, lórúkọ ọ̀gá wa ní Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, lórúkọ Fòbàrà déédéé ọlọ́wọ́ bọ́tìnì tí ń tari wa sátẹ́gùn, àti gbogbo àwọn ọlọ́dẹ tó dìgbò dìgbàròmú lọ́hùn-ún, ẹni èmi Cephas Olúwafẹ́mi ọmọ Akínròdòlú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan tí mò fi ń kí gbogbo ẹ̀yin aráalé o. Èmi làkàn ní ìkọ́ orímọ́láfẹ́ olókun ọ̀la ọmọ agbádégẹṣin orí adénìran bàbá mi lẹ́fọ̀n alààyè kójó má kàtúnrí o, lọ́sẹ̀ tí ń bọ̀ lápàdé.
Ó dìgbà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.